Ikú bàbá yèyé, ìyún Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, kábíyèsí mà ti sọ̀rọ̀ báyìí o. Ó ti sọ̀rọ̀, ó ti tú àṣírí nípa awuyewuye ìjà tán ló wà láàrin òun àti olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Abíọ́dún Olúwaṣèyí Mákindé, àti Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, tí Aláàfin Ọ̀yọ́ tó sì ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹ rántí wípé lásìkò tí Gómìnà Ṣèyí Mákindé tó ṣe àgbédìde ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ní ìjà ṣẹlẹ̀ láàrin òun àti Aláàfin, nígbà tó jẹ́ kó di mímọ̀ pé Aláàfin kọ́ ni ó máa jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́ báyìí, bí kò ṣe pé òun àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn wọn yóò jọ máa pín ipò alága náà láàrin ọdún méjì méjì, tó sì jẹ́ pé Ọba Rashidi Ládọjà, ìyẹn Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ẹni Gómìnà Ṣèyí Mákindé ló kọ́kọ́ yàn gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ló máa bí Aláàfin Ọ̀yọ́ nínú tó fi fi ọ̀rọ̀ síta wípé irọ́ ni Gómìnà Ṣèyí Mákindé pa mọ́ òun, pé gbogbo àwọn ni làwọn fọwọ́ sí i pé kí wọ́n máa pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba láàrin Aláàfin, Olúbàdàn àti Ṣọ̀ún, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí iná ló dá ìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣá o, ní ti Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, níbi ayẹyẹ kan tí Olúbàdàn àti Aláàfin Ọ̀yọ́ tó ti pàdé, níbi tí Aláàfin tó ti náwó sí Olúbàdàn láti kí, ṣùgbọ́n tó Olúbàdàn dáhùn, iná mà ló dá awuyewuye sílẹ̀ láàrin àwọn méjèèjì tí wọ́n sì ló fa ìjà burúkú láàrin wọn. Ṣùgbọ́n tí Aláàfin Ọ̀yọ́ tó ti sọ̀rọ̀ sókè o, tí kábíyèsí ti tú àṣírí lórí ọ̀rọ̀ méjèèjì yìí. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ keje nínú oṣù kẹrin ọdún yìí, the 7th of April 2026, ìní ikú bàbá yèyé inú sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ méjèèjì yìí lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn, pàápàá lórí ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tó ń bọ̀ lóṣù keje, níbi tí ó ti fi àwọn èèyàn ńláńlá jẹ oyè ní ìlú Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ ẹ̀, gómìnà kábíyèsí jẹ́ kó di mọ̀ pé kò síjà kan láàrin òun àti Gómìnà Mákindé. Ó ní èèyàn dáadáa ní Gómìnà Mákindé tó ń ṣe dáadáa sóhun. Kábíyèsí wa jẹ́ kó di mọ̀ pé bí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin òun àti Mákindé, ó ní kò sẹ́ni tó máa gbọ́, kọ̀rọ̀ làwọn yóò ti pera àwọn táwọn yóò sì yanjú ẹ̀. Ní ti Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Aláàfin ní kò síjà láàrin òun àti kábíyèsí rárá. Ó ní àjọṣepọ̀ tó dánmọ́rán ló wà láàrin àwọn àti wọn. Aláàfin ní lọ́jọ́ tí òun náwó sí kábíyèsí tí kò gba ọwọ́ lọ́wọ́ òun, tí ò dá òun lóhùn, ó ní kábíyèsí ti padà ṣàlàyé bóun kò rí òun pé òun náwó láti kí òun ni. Bẹ́ẹ̀ ni ikú bàbá yèyé wá jẹ́ kó di mọ̀ wípé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà tí àwọn èèyàn ti sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó ní òun àti Ọba Rashidi Ládọjà àwọn ti sọ̀rọ̀ dáadáa, tó sì ní fún ìdí èyí kò síjà kankan láàrin òun àti Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́ rárá àti rárá.